Ayé lé o, èèyàn níkà, ẹni a gbójú òkun lé ò jẹ́ ní àgbà, imú níkà kò jẹ́ ká gbóòórùn aṣebi tó ń bẹ láàrin ọmọ adarí-oorun. Àbí kí ni ká ti pe ti Babalọ́lá Dọ́lápọ̀, ẹni ọdún 39, tó ṣekú pa ọ̀rẹ́ rẹ̀ àti ìgbà èwe torí ọ̀kadà? Babalọ́lá Dọ́lápọ̀ àti ajíhìnrere Ọpẹ́yẹmí Oyèlákin ni wọ́n jọ ń kóra wọn sòdí gẹ́gẹ́ bíi ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ ìmùlẹ̀ láti ìgbà èwe wá. Babalọ́lá, lákòókò tọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo tẹ̀ ẹ́, jẹ́wọ́ pé lóòótọ́ ni òun pa Ọpẹ́yẹmí Oyèlákin. Dọ́lápọ̀ ló jẹ́ òǹṣòwò tó ń ta èso, tó sì ti wà lẹ́nu iṣẹ́ yìí láti ọdún 2021. Ó jẹ́wọ́ pé yàtọ̀ sí wípé òun ń ta èso, òun tún ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi alọ́kólóhunkígbe tó máa ń sábà já ọ̀kadà gbà lọ́wọ́ àwọn èèyàn, òun á sì ta ọ̀kadà náà lówó pọ̀ǹtọ̀. Ó ní ọ̀kadà ọ̀rẹ́ òun tóun gbà yìí kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀, ṣùgbọ́n pípa èèyàn lórí gbígba ọ̀kadà jẹ́ àkọ́kọ́ léyìí tóun máa lọ́wọ́ láti ṣe. Ó ní látàrí pé iṣẹ́ èso títà yìí kì í sábà mówó wálé ló fà á tí òun fi lọ́ọ́ ń ja olè ọ̀kadà, tóun sì ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn ẹni tó ní tóun á sì tà á lówó pọ̀ǹtọ̀. Dọ́lápọ̀ ní èso tí òun ń tà yìí kì í ṣe pé òun ní ìsọ̀ tàbí ṣọ́ọ̀bù tí òun ti ń ta èso yìí. Ó ní òun máa ń lọ sáwọn abúlé láti lọ́ọ́ ra ọsàn nínú oko ní gbogbo ìgbà tí àwọn olóko bá ké sí i. Ó ṣàlàyé pé ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni òun, ṣùgbọ́n òun fi ìlú Ondo ṣe ibùgbé. Bákan náà ló jẹ́ àpọ́nlangba tí kò tí ì láya débìí pé ó máa bímọ, àti wípé ìgbà àkọ́kọ́ òun rèé tí òun yóò lọ sí àdúgbò tí òun pa ọ̀rẹ́ òun sí, ìyẹn Òkè-Igbó. Lọ́jọ́ burúkú tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, ìyẹn ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí, níṣẹ́ ni Dọ́lápọ̀ ké sí ọ̀rẹ́ rẹ̀ Ọpẹ́yẹmí Oyèlákin ní ilé rẹ̀ pé kó wáá fi ọ̀kadà gbé òun lọ sí oko kan tó wà ní agbègbè Òkè-Igbó láti lọ́ọ́ wo èso kan tí wọ́n pe òun sí láti wáá rà. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ọpẹ́yẹmí fi gbogbo ohun tó ń ṣe sílẹ̀ tó sì gbé ọ̀kadà láti wáá gbé ọ̀rẹ́ rẹ̀ lọ sí oko náà, nítorí èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tó máa ń gbé ọ̀rẹ́ rẹ̀ lọ sí oko láti lọ́ọ́ wo èso tí wọ́n fẹ́ rà. Tí wọ́n bá sì ti wo èso náà tán, wọ́n á jọ rà á, wọ́n á sì jọ kó o wálé láti wáá tà ní. Yàtọ̀ sí Ọpẹ́yẹmí tí Dọ́lápọ̀ pé, bákan náà ló tún ké sí ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Síkírù Mutiu. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ta mọ́ ọ̀kadà lérò wípé wọ́n fẹ́ẹ́ lọ́ọ́ wo oko ọsàn tí wọ́n fẹ́ẹ́ rà, láì mọ̀ wípé Síkírù àti Dọ́lápọ̀ ti so pàǹpá pọ̀ láti ṣekú pa Ọpẹ́yẹmí, tí Ọpẹ́yẹmí pàápàá kò lè ròkàn irú ìwà láabi yìí sí ọ̀rẹ́ rẹ̀ nítorí wọ́n ti jọ ń bára wọn bọ̀ láti ọdún pípẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, kété tí wọ́n gúnlẹ̀ sí oko náà tó wà ní Òkè-Igbó ní ìpínlẹ̀ Ondo ni àwọn oníṣẹ́ láabi àṣeburúkúwògbé méjèèjì yìí bọ́lẹ̀ lórí ọ̀kadà, tí wọ́n sì sọ fún Ọpẹ́yẹmí pé kó wá ibi tó dáa láti páàkì ọ̀kadà rẹ̀ sí dáadáa kí wọ́n lè jọ lọ́ọ́ wo oko náà. Lójijì ní Síkírù gbá Ọpẹ́yẹmí mú látẹ̀yìn, tí Babalọ́lá náà sì fọ́ òkúta mọ́ ọn lórí. Lẹ́yìn èyí ni Babalọ́lá tó jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀ tímọ́tímọ́ Ọpẹ́yẹmí fọ́ igi mọ́ gbogbo orí ẹ̀ títí tí orí ọ̀hún náà tó fi fọ́. Lẹ́yìn tí àwọn méjèèjì rí i wípé ẹ̀mí ti bọ́ lẹ́nu Ọpẹ́yẹmí, wọ́n bá gbé òkú rẹ̀ lọ sínú igbó. Wọ́n sọ òkú arákùnrin náà dànù sínú igbó, wọ́n wáá fi ewé bò ó mọ́lẹ̀ mọ́ ibẹ̀, wọ́n sì bá tiwọn lọ. Òṣìkà tán tẹsẹ̀ mọ́rìn, ó ti gbàgbé pé bọ́ba ayé ò rí tọ̀run ń wò ó. Lẹ́yìn tí wọ́n pa Ọpẹ́yẹmí tán, wọ́n tún gbé ọ̀kadà rẹ̀ lọ. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Ọ̀làdìpọ̀, tó léwájú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìlera lọ síbi tí òkú arákùnrin náà wà láti lè lọ́ọ́ gbé e kí wọ́n sì gbé e lọ sí ilé ìgbókùú-sí fún àyẹ̀wò fínífíní, àti wípé wọ́n á lè láǹfààní láti fà á lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́ kí wọ́n lè fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀, ṣàlàyé pé nípasẹ̀ Nípasẹ̀ iṣẹ́ ìwádìí alágbára tí iléeṣẹ́ ọlọ́pàá náà gùn lé lọ́wọ́ fi tẹ àfúrásì ọ̀daràn ọ̀hún, ìyẹn Babalọ́lá, ṣùgbọ́n Síkírù tí wọ́n jọ hùwà láabi náà ti na pápá bora. Ọ̀làdàpọ̀ sọ wípé nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá àfúrásì náà lẹ́nu wò, ó jẹ́wọ́ pé lóòótọ́ ni òun hùwà yìí látàrí pé ọ̀rẹ́ rẹ̀ yìí ń bá wọn jìjàkadì, kò sì fẹ́ gbé ọ̀kadà náà sílẹ̀ lẹ́rọ̀, òun ló fà á tí òun fi fọ́ òkúta mọ́ ọn lórí tí òun sì lagi mọ́ ọn lórí bákan náà tó fi wáá di wípé ó gbẹ́mìí mì. Ó ní lẹ́yìn èyí ni àwọn gba ọ̀kadà náà tí àwọn sì tà á ní ẹgbẹ̀rún lọ́nà 150 náírà. Ó ní àwọn pín owó náà lọ́gbọọgba. Ọ̀làdàpọ̀ ní àfúrásì yìí gan ló léwájú láti lọ́ọ́ tọ́ka sí ibi tí wọ́n ju òkú ọ̀rẹ́ rẹ̀ yìí tí wọ́n pa nípa ọ̀dájú. Ó ní nígbà tí àwọn yóò fi dé oko tí òkú arákùnrin náà wà, kété tí àwọn tiẹ̀ ti ń sún mọ́ àgbègbè oko náà ní òórùn ti gbalé gba gbogbo àdúgbò náà kan àti àyíká, ṣùgbọ́n nígbà tí wọ́n máa dé ibi tí òkú arákùnrin náà wà, òkú náà ti ń jẹrà. Alábòójútó iléeṣẹ́ ọlọ́pàá náà kọminú lọ́pọ̀lọpọ̀, ó sì bẹnu àtẹ́ lu bí àwọn èèyàn tó wà ní agbègbè náà, pàápàá àwọn tí wọ́n ní oko tí wọ́n pa arákùnrin náà sí, ṣe bo ọ̀rọ̀ náà mọ́ abẹ́ aṣọ tí wọn ò sì fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.